September 26 for Olubadan of Ibadan coronation. In entertainment, police deny issuing wanted notice on actress Iyabo Ojo. And in business, Chinese diplomats deepen Nigeria ties at Ogun State Trade Zone. And from the foreign scene, Russia launches biggest wave of strikes on Ukraine for weeks. And on sports, World Athletics approves Bamidele's UAE switch. Details shortly. Thank you for always being with us. This is the detail of the news on Melody 100.7 FM. My name is Pretty Adegoke. The Nigerian Police Force has issued a statement dismissing a viral wanted notice circulating on social media about Nollywood actress Iyabo Ojo. The notice, widely circulated on social media, claiming Iyabo Ojo was wanted by the Office of the Inspector General of Police Monitoring Unit, was described by the police as false, misleading, and not issued by the police force. In a post on the official Facebook page, the NPF clarified that the notice did not originate from the force and was not posted on any of its official platforms. The National Information Technology Development Agency, NITDA, has said that big tech companies including Google, Microsoft, and TikTok deactivated more than 13.5 million accounts in 2024 as part of compliance with Nigeria's Code of Practice for Online Safety. The announcement followed the submission of the 2024 compliance report under the Code of Practice for Interactive Computer Service Platforms and Internal Internet Intermediaries, a framework jointly issued by NITDA, the Nigerian Communications Commission (NCC), and the National Broadcasting Commission (NBC). The code outlines a clear obligations for large service providers to register in Nigeria, comply with local laws, meet their tax obligations, and adopt measures to safeguard users from harmful online practices. And away from that, the Minister of Blue and Marine Economy, Mr. Adegboyega Oyetola, has announced that the Lekki Port is projected to generate $200 billion in revenue for the government over its 45-year concession period. Mr. Oyetola yesterday made the declaration in Lagos during a breakfast meeting organized by the Nigerian Chamber of Shipping in collaboration with Lekki Port. He explained that since the port commenced operations commercially, the challenge associated with port congestion has been easing both in Lagos and other ports, while simultaneously enhancing Nigeria's competitiveness as a logistics hub. He stated that the level of world-class infrastructure at the port signals vast untapped opportunities for investors, operators, and service providers. And here in Oyo State, the Oyo State Governor Seyi Makinde has approved the nomination of former governor of the state, Oba Rashidi Ladoja, as the 44th Olubadan of Ibadan land. Governor Makinde, who made the announcement during his visit to the Olubadan designate at his Bodija residence in Ibadan, fixed Friday, September 26, 2025 for the coronation ceremony, a day after Ladoja's 81st birthday. Oba Ladoja returned to Ibadan Monday, having emerged the Olubadan designate after the death of his predecessor, Oba Owolabi Olakulehin, on July 7, 2025. And still in Oyo State, the governor, Engineer Seyi Makinde, has been renamed by traditionalists in the state as Orishaseyi Omi Makinde. At the celebration of 2025 Isese Day held at the Lekan Salami Stadium, Adamasingba, Ibadan, the traditionalists, clad in their distinctive white attires and regalia, marked the occasion with reverence and joy as they celebrated the Yoruba tradition and paid tribute to Governor Seyi Makinde. The Isese Day, also known as the Traditional Worshippers Day, is an annual celebration to showcase the rich cultural heritage and traditional beliefs of the Yoruba people. You're listening to Newsline on Melody 100.7 FM. The news returns shortly. Please stay with us.
Melody FM 100.7.
Doing business without advertising is like winking at a girl in the dark. Do not be like a potential bachelor who is busy cutting an eye for a beautiful lady in a very dark room. Give your business the much needed publicity it deserves. Come do business with us by advertising your goods and services on Melody 100.7 FM Ibadan, and let's use our platform to uplift your own. Advertise with us by contacting our marketing department at number 2 MB Mapaderu Street, Bodewasimi, Bashorun, Ibadan, Oyo State, Nigeria. Telephone 0915 500 107. That is 0915 500 1007. You can also follow us on all our social media platforms at Melody 107 FM. At Melody FM Ibadan, we help make your business to blow yaga yaga. Melody FM, your real home of entertainment. Stay cool, stay cool. This Melody.
Melody 100.7 FM. StayCoolWithMelody.
Thank you very much for being there with us still. And now the rest of the news. In business, the Chinese ambassador to Nigeria, Mr. Dian Yu, and the Chinese consul general in Lagos, Yun Kongya, has paid an official visit to the Ogun Guangzhou Free Zone in a move to strengthen Nigeria-China bilateral relations. The visit highlighted OGFTZ's role as a strategic platform for trade and industrial cooperation between the two countries. It is noted that over the years, the zone has attracted significant foreign direct investment, created jobs, and advanced technology transfer and industrial development in Nigeria. In his remarks, Mr. Yu commended the zone's contribution to Nigeria's economy. And on the foreign scene, Russia has launched 574 drones and 40 missiles on Ukraine in one of the heaviest bombardments in weeks. According to Ukraine officials, one person was killed in a drone and missile strike on the western city of Lviv, while 15 others were reported wounded in an attack on the southwestern Transcarpathia region. The attacks came as the U.S. President Donald Trump spearheads diplomatic moves to halt the war. Ukrainian Foreign Minister Andriy Sybiha said the strikes highlighted why efforts to bring it to an end were so critical. And finally, on sports, the World Athletics has approved the nationality switch of 400-meter sprinter Emmanuel Bamidele from Nigeria to the United Arab Emirates, paving the way for him to compete under a new flag. The change was confirmed on the governing body's official database, with the 26-year-old listed as eligible to represent the Gulf nation. His first race under the UAE flag will be the men's 400-meter invitational at the Brussels Diamond League final, a non-point event where he's set to face six Belgian runners and Jamaicans Antonio Watson tomorrow. Bamidele's career has often been marked by controversy and abrupt shifts. And with that sport, we wrap up the NEWSLINE for this beautiful Thursday afternoon. But before we go, here is a recap of the major stories. The federal government is to earn $200 billion revenue from Lekki Port. Governor Seyi Makinde has approved September 26 for Olubadan of Ibadan's coronation. The police has denied issuing wanted notice on actress Iyabo Ojo. From the world of business, we told you that Chinese diplomats have deepened Nigerian ties at Ogun State Trade Zone. While on the foreign scene, you heard that Russia has launched the biggest wave of strikes on Ukraine for weeks. And in sport, we told you that World Athletics has approved Bamidele's UAE switch. And that's the end of a NEWSLINE for this beautiful Thursday, the 21st day of August, 2025. Do remember to join us on all our social media platforms for more news stories and excellent programming. The news was compiled by Bobola, who also produced the package, but it was edited by Temitope Brahma. My name is Pretty Adegoke.
Thank you for listening. Do stay tuned for the translated version coming up now. Good afternoon.
I love this station, Melody 100.7 FM. Melody FM 100.7. Melody FM Báṣọ̀run nìbàdàn ó kọjá bẹ́ẹ̀. Ìròyìn ní ìkànnì Melody 100.7 FM Ìbàdàn.
Mo kí yín, ẹ káàsán, àsìkò iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Adenike Adésóyè lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ yóò máa pa 200 bílíọ̀nù náírà wọlé láti ibùdó ìjẹ́rùsí Lẹ́kì. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé buwọ́lu ọjọ́ 26 oṣù kẹsàn-án fún ìwúyè Olúbàdàn tìlú Ìbàdàn. Nínú ìròyìn àmúlùdùn, iléeṣẹ́ ọlọ́pàá tako ìròyìn pé wọ́n kéde pé wọ́n wá òṣèrébìnrin tó jẹ́ ọmọ ilẹ̀ yìí ní Ìyábọ̀ Òjó. Lábala okòwò, àwọn aṣojú ilẹ̀ China túbọ̀ ro àjọṣepọ̀ pẹ̀lú ilẹ̀ Nàìjíríà lágbára sí i níbi ẹ̀ka okòwò ìpínlẹ̀ Ògùn. Nílẹ̀ òkèèrè, ilẹ̀ Russia bẹ̀rẹ̀ ìkọlù ojú òfurufú tó lágbára jùlọ sí ilẹ̀ Ukraine fún ọ̀pọ̀ ọ̀sẹ̀. Lábala eré ìdárayá, àjọ tí ó ń rí sí eré ìdárayá lágbàáyé ti buwọ́lu ìṣípòpadà Bámidélé sílẹ̀ United Arab Emirates. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Nínú ìròyìn amúlùdùn, iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí ti fi àtẹ̀jáde kan léde láti tako ìròyìn pé ó kéde pé òun wá òṣèrébìnrin tó jẹ́ ọmọ ilẹ̀ yìí Ìyábọ̀ Òjó. Ìkéde ọ̀hún tí ó ti ń jà rìnrìn lórí ìtàkùn ayélujára pé ọ́fíìsì ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí ń wá Ìyábọ̀ Òjó níléeṣẹ́ ọlọ́pàá ti sọ pé ó jẹ́ irọ́ gbù tó jìnnà sóòótọ́ tí kò sì ti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ yìí jáde. Kúrò níbi ìròyìn àmúlùdùn, àjọ tó ń rí sí ìdàgbàsókè ìmọ̀ ẹ̀rọ lórílẹ̀‐èdè yìí, NITDA, ti sọ pé àwọn iléeṣẹ́ ìmọ̀ ẹ̀rọ ńláńlá nínú èyí tá a ti rí iléeṣẹ́ Google, Microsoft àti TikTok ti gbégi lé àwọn ìtàkùn tó lé ní mílíọ̀nù 13.5 lọ́dún 2024 gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ títẹ̀lé ìlànà ìdáàbòbò lórí ìtàkùn ayélujára torílẹ̀-èdè Nàìjíríà. Ìkéde ọ̀hún wáyé lẹ́yìn àtẹ̀jáde kan tí àjọ NITDA fi léde ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ tó ń rí sí ìbáraẹnisọ̀rọ̀ lórílẹ̀-èdè yìí, NCC, àti àjọ tí ó mójútó ìgbóhùnsáfẹ́fẹ́ ní ilẹ̀ yìí, NBC. Nínú ìròyìn míì, mínísítà fọ́rọ̀ ohun àlùmọ́ọ́nì inú omi, Ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá, ti kéde pé ibùdó ìjẹ́rìísí Lẹ́kì yóò máa pa owó tó tó 200 bílíọ̀nù dọ́là wọlé fún ìjọba. Ọ̀gbẹ́ni Oyètọ́lá lánàá ṣe ìkéde yìí láàkó tí ó ń kópa níbi ìpàdé kan tí ẹgbẹ́ àwọn awakọ̀ ojú omi pẹ̀lú àjọṣepọ̀ ibùdó ìjẹ́rìísí Lẹ́kì gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Èkó. Ó ṣàlàyé pé Látìgbà tí ibùdó ọ̀hún ti bẹ̀rẹ̀ iṣẹ́, àwọn ìdojúkọ tí ó ń kojú rẹ̀ àtàwọn ibùdó míì ló ti di àfihẹ́yìn tí eégún fiṣọ. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Amójúẹ̀rọ Ṣèyí Mákindé ti buwọ́ lu ìyànsípò gómìnà tẹ́lẹ̀ rí Ọba Rashidi Ládọjà gẹ́gẹ́ bí Olúbàdàn tìlú Ìbàdàn ìkẹrìnlélógójì. Gómìnà Mákindé, ẹni tó ṣe ìkéde yìí láàkó tó ṣe àbẹ̀wò sí ẹni tí ó gorí àpèrè Olúbàdàn ọ̀hún ní ilé rẹ̀ tó wà ní Bódìjà nílùú Ìbàdàn mọ́ ọjọ́ Ẹtì, ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún yìí, fún ayẹyẹ ìwúyè lẹ́yìn ọjọ́ kan tí Ládọjà bá ṣe ayẹyẹ ọjọ́ìbí ọdún 81 rẹ̀ lókè èèpẹ̀. Ọba Ládọjà ló padà sí ìlú Ìbàdàn lọ́jọ́ Ajé lẹ́yìn tí wọ́n fa ọwọ́ rẹ̀ sókè gẹ́gẹ́ bí ẹni tí ó gorí ìtẹ́ ọ̀hún lẹ́yìn tí Ọba Owólabí Ọlákùlẹ́hìn darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀ lọ́jọ́ 7 oṣù keje ọdún 2025. Ẹ̀wẹ̀, nípínlẹ̀ Ọ̀yọ́ bákan náà, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Amójúẹ̀rọ Ṣèyí Mákindé làwọn ẹlẹ́sìn àbáláyé ti sọ ní Súnà Òrìṣàṣèyí Omi Mákindé níbi ayẹyẹ àyájọ́ ìṣẹ̀ṣe tọdún yìí tí ó wáyé ní pápá ìṣeré Lẹ́kan Sàlámì ní Adámàsìngbà nílùú Ìbàdàn. Àwọn ẹlẹ́sìn àbáláyé tí oró dẹ̀dẹ̀ kan dúdú tí ó sì ń sàmì ayẹyẹ ọdún ọ̀hún tìlù tìfọ̀n tún bọlá fún gómìnà Ṣèyí Mákindé. Àkójọpọ̀ ìròyìn lẹ́ ń gbọ́ lọ́wọ́ láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ìròyìn tẹ̀síwájú láìpẹ́.
Ìkànnì tó kọjá rẹ́kẹrẹ́kẹ́, Melody FM Ìbàdàn.
Níbo lò ń lọ?
Mò ń lọ kéde ọjà mi ní rédíò kan bẹ́ẹ̀ ni.
Níbo? Má wulẹ̀ dáko. Má sunwó náà. Ibi táyé kọjú sí ni ó kọjú sí. Polówó ọjà rẹ ní Melody 100.7 FM. Àtàjèrè ló sì máa tà. Polówó ọjà ní Melody. Sanwó polówó ọjà sí Melody. Jẹ́ kí wọ́n lò ní Melody. Kọjá ló sì máa tà ní wàrà wàrà.
Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa níléeṣẹ́ wa tó wà ní ojúlé 2 MB Mápàdérun, Bòde Wàásìnmí, Báṣọ̀run, Ìbàdàn. Ẹ sì lè pè wá sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ 0915500107. Lẹ́ẹ̀kan sí 0915500107. Bákan náà lẹ tún lè kàn sí wa lórí àwọn ìtàkùn ayélujára wa @Melody107FM.
Àtàjèrè fún gbogbo ẹni tó bá polówó ọjà ní Melody 100.7 FM.
Rédíò yìí kọjá bẹ́ẹ̀, Melody FM, Báṣọ̀run nìbàdàn.
Ẹ káàbọ̀ padà, àkójọpọ̀ ìròyìn tẹ̀síwájú. Aṣojú ilẹ̀ China sí orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Duan Haiyu, àti olórí iléeṣẹ́ ilẹ̀ China lórílẹ̀-èdè yìí, Yu Qingyan, ti ṣe àbẹ̀wò sí ibùdó okòwò ogun àti Guangdong lójúnà àti ró àjọṣepọ̀ láàárín ilẹ̀ Nàìjíríà àti ilẹ̀ China lágbára sí i. Ìròyìn gbé pé láti bí ọdún mélòó kan sẹ́yìn, ibùdó náà ti fa ọ̀pọ̀lọpọ̀ okòwò wá láti ilẹ̀ òkèèrè, pèsè iṣẹ́ tí ó sì tún mú ìdàgbàsókè bá ìmọ̀ ẹ̀rọ àti ìdókòwò lórílẹ̀-èdè yìí. Nílẹ̀ òkèèrè, ilẹ̀ Russia ti bẹ̀rẹ̀ ìkọlù látọjú òfurufú tó lágbára sí ilẹ̀ Ukraine láti bí ọ̀sẹ̀ mélòó kan báyìí. Gẹ́gẹ́ bí àwọn adarí ilẹ̀ Ukraine ṣe sọ, ẹnìkan gbẹ́mìí mì látàrí ìkọlù ọ̀hún nílùú Lviv, nígbà tí àwọn èèyàn 15 míì farapa lẹ́kùn ìwọ̀ oòrùn gúúsù Transcarpathia. Ìkọlù náà wáyé lẹ́yìn tí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump gbé ìgbésẹ̀ lóun nìkan láti fòpin sí ogun àjàkú akátá tí ó ń wáyé ní ilẹ̀ Ukraine. Lábala eré ìdárayá, àjọ tó ń rí sí eré ìdárayá lágbàáyé ti buwọ́lù kí eléré sísá orí ọ̀dàn tó jẹ́ ọmọ ilẹ̀ Nàìjíríà ní Emmanuel Bámidélé ó di èyí tí ó máa sáré fún ilẹ̀ United Arab Emirates. Àyípadà yìí ni wọ́n kéde lórí ìtàkùn àjọ náà tí ẹni ọdún 26 ọ̀hún Yóò sì máa ṣojú ilẹ̀ United Arab Emirates fúngbà àkọ́kọ́ lọ́la níbi yóò ṣe máa kojú àwọn ojúgbà rẹ̀ láti ilẹ̀ Belgium àti Jamaica. Ká tó mú àkójọpọ̀ ìròyìn wá sópin, ẹ gbọ́ àwọn kókó tá a mẹ́nubà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ yóò máa pa 200 bílíọ̀nù dọ́là wọlé láti ibùdó ìjẹ́rù Lẹ́kì. Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ buwọ́lu ọjọ́ 26 oṣù kẹsàn-án ọdún yìí fún ìwúyè Olúbàdàn tìlú Ìbàdàn. Nínú ìròyìn amúlùdùn, àfitún létí pé iléeṣẹ́ ọlọ́pàá tako ìròyìn pé wọ́n kéde wípé wọ́n ń wá òṣèrébìnrin Ìyábọ̀ Òjó. Lábala okòwò, àwọn aṣojú ilẹ̀ China túnbọ̀ ro àjọṣepọ̀ pẹ̀lú ilẹ̀ Nàìjíríà lágbára sí i níbi ẹ̀ka okòwò ìpínlẹ̀ Ògùn. Nílẹ̀ òkèèrè, àmúwá sí ti gbọ̀yìn pé ilẹ̀ Russia tún bẹ̀rẹ̀ ìkọlù ojú òfurufú tó lágbára jùlọ sí ilẹ̀ Ukraine láti bí ọ̀sẹ̀ mélòó kan báyìí. Lábala eré ìdárayá, àfitún ẹni ti pé àjọ tó ń sí eré ìdárayá lágbàáyé ti buwọ́lu ìṣípòpadà Bámidélé sí ilẹ̀ United Arab Emirates. Tó èyí lópin àkójọpọ̀ ìròyìn wa fún tòní láti ìkànnì Melody 100.7 FM Ìbàdàn. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí àwọn ìtàkùn ayélujára wa fún ọ̀kan-ò-jọ̀kan ètò àti ìròyìn síwájú sí i. Bọ̀bọ́lá Eégúnfẹ́mi ló ṣe àkójọpọ̀ ìròyìn, Tèmítọ́pẹ́ Brahma ló ṣe àtúntò rẹ̀ tó sì jẹ́ olóòtú ìròyìn. Adenike Adésóyè ló kà sétìgbọ̀yìn. Mo kí yín, ẹ máa yáṣẹ́ o.